Ìgbà mi ń bẹ ní ọwọ́ rẹ. Ìwé orin Dáfídì orí 31, ẹsẹ̀ 15. Psalm 31 verse 15. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, a fẹ́ kó wà níbẹ̀. Afárá wa àtọ̀rẹ́ wa sí abẹ́ ìṣọ́ rẹ. Ìgbà mi bẹ lọ́wọ́ rẹ, àwa ò ṣe bẹ̀rù. Bàbá kì yóò jẹ́ kọ́mọ rẹ̀ sọkún ní àìnídìí. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, wọ́n la ó gbẹ́kẹ̀lé títí a ó fàyọ̀ sílẹ̀ tá ó sì rógo rẹ̀. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, Jésù tágbélébùú. Owó náà tẹ̀sẹ̀ mi dàlú wá di aláàbò mi. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, mo máa sì mí lé ọ. Lẹ́yìn ikú lọ́wọ́ ọ̀tún rẹ lè mú